Ẹgbẹ́ APC ti ra PDP pa pátápátá. Ó dàbíi pé Dino Melaye, ọkùnrin sẹ́nẹ́tọ̀ láti ìpínlẹ̀ Kogi ní, ti ríran sí Peter Obi o. Ó ríran sí i gan-an ni, bó tilẹ̀ jẹ́ kò sọ pé òun lòun ríran sí. Ọlọ́gbọ́n nìkan lọ̀rọ̀ náà yóò yé. Ọ̀rọ̀ tó sọ nípa ẹgbẹ́ òṣèlú PDP bí ẹni tó ń sin Obi nígbẹ́rẹ́ ìpàkọ́ pé kó má lọ sínú ẹgbẹ́ náà ni. Ó ní bí ẹgbẹ́ PDP ti wà yẹn, APC ti ra àwọn pa pátápátá ni. Kò sì sí bí ẹgbẹ́ náà ṣe lè yọ jáde lọ́wọ́ APC, nítorí bí ìgbà tí wọ́n rà á lẹ́rú ni. Ẹni bá sì lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rú. Dino Melaye sọ pé òun mọ ohun tí òun ń sọ o, nítorí gan ni àfijí ìròyìn ò táfojúbà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ohun tó bá ṣe ojú ẹni kì í ṣẹ̀yìn ẹni ni. Dino Melaye ní kò sí kinní kan báyìí tó ń lọ nínú APC tóun kò mọ̀ o, nítorí òun náà kúkú ti tẹ̀lé wọn rí, òun sì mọ gbogbo ète tó wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Dino ní kí òun sọ tòótọ́ nígbà náà, ojú òun fọ́ ni o, òun fọ́ lójú inú, òun tún fọ́ lójú òde, òun tó jẹ́ kí òun máa tẹ̀lẹ̀ bàṣubàṣu títí tí òun fi kó sínú òkun ayé tí wọ́n ń pè ní APC nìyẹn. Ṣùgbọ́n ojú òun ti là báyìí o. Ó ní inú ADC lòun wà báyìí, òun sì mọ̀ pé ẹgbẹ́ náà ni yóò fa èèyàn kalẹ̀, ẹni tí àwọn bá sì fà kalẹ̀ ni yóò na ààrẹ Bọ́lá Tinubu ní ànàjátí bó bá di àsìkò ìbò, tí wọn yóò sì gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀, nítorí gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ti mọ̀ báyìí pé ìyà lọkùnrin náà fi ń jẹ wọ́n. Dino Melaye ní ta ni yóò sọ pé òun ò mọ̀ pé ebi ti pọ̀ sí ní Nàìjíríà báyìí, iṣẹ́ ti pọ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wẹ́wẹ́ ló sì ń kú ikú àìróúnjẹ jẹ láyé ìjọba Tinubu yìí sì ni. Dino ní nítorí pé Tinubu ò ṣe dáadáa sáwọn ọmọ Nàìjíríà ló jẹ́ kí àwọn torí ẹ̀ fẹ́ gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀. Ohun tó jẹ́ kí àwọn kó ẹgbẹ́ ADC jọ nìyẹn, tí gbogbo àwọn tí àwọn fẹ́ rere fún Nàìjíríà sì rọ́wọ́ inú ẹgbẹ́ náà. Ó ní Ọlọ́run sì ti mú ajá o, ìyẹn ajá APC, ó ti fi egbò dá a lórí. Àwọn náà ò lẹ́ni méjì tí wọ́n fẹ́ fà kalẹ̀ ju Tinubu lọ. Ìyẹn yóò sì jẹ́ kó rọrùn láti nà án. Ohun tí yóò sì tì wọ́n wọnú ìrà gan nìyẹn, nítorí ADC yóò nà wọ́n ní àlùbami ni. Ó ní kò sí ẹgbẹ́ òṣèlú kan tó lè ṣe bí ADC mọ́, pé tó bá jẹ́ nígbà tí nǹkan dáa fún PDP ni, àwọn ló yẹ kí wọ́n ja ìjà yìí kí wọ́n sì wíìnì. Àmọ́ ìjà náà ti di ti àwọn o, nítorí APC ti ra PDP pa pátápátá ni. Ó ní ọ̀rọ̀ àwọn PDP lábẹ́ APC kò sì yàtọ̀ sí olúworo jìnworo, òkú ajá kì í gbó, òkú àgbò tí kì í kàn, ìràwé tó ṣubú lodò tó dègbé, pé bí PDP ti rí báyìí nìyẹn o. Lóòótọ́ bí èèyàn bá wo bí Dino Melaye fúnra ẹ̀ ṣe jẹ́, yóò ṣòro kí tọ̀hún tó gbà á gbọ́. Bó ṣe ń ṣe nìyẹn kì í jẹ́ kéèyàn mọ ọjọ́ ikú àbíkú. Èèyàn tó bá ń fi ìkòkò ń bọ̀ tó àwọn ará àdúgbò jẹ, lọ́jọ́ tí ìkòkò bá dé tí yóò pa á lóòótọ́, ará àdúgbò kan kò ní jáde sí i. Bí ọ̀rọ̀ Dino fúnra ẹ̀ ti rí nìyí. Ohun tó sì lè jẹ́ kí àwọn èèyàn wò ó lẹ́ẹ̀mejì nígbà tó bá ń sọ̀rọ̀ sí wọn, pàápàá tó ń sọ̀rọ̀ APC yìí nìyẹn. PDP ní Dino fi bẹ̀rẹ̀ ayé ẹ̀, tó sì lọ sílé ìgbìmọ̀ aṣòfin kékeré. Àfi bó ṣe tu kúrú kúrò nínú ẹgbẹ́ náà ní 2014 tó bá APC lọ, tó ní òun kò rí ẹgbẹ́ olóríire kan ní Nàìjíríà tó ju APC lọ. Bẹ́ẹ̀ ni Dino tẹ̀lé wọn lọ sínú APC tó sì jayé ọba níbẹ̀, tó fi PDP sílẹ̀ tó ní òun kò ní bá wọn ṣe láéláé mọ́. Àmọ́ nígbà tó di 2019, lẹ́yìn tí Dino ti ṣe sẹ́nẹ́tọ̀ tí wọ́n gba kinní náà dànù lọ́wọ́ ẹ̀, tó tún ní òun fẹ́ ṣe gómìnà tí wọ́n fìdí ẹ̀ rẹmi, tí Yahaya Bello tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà dẹ ajá ìjọba sí i, Dino fẹ̀yìn rìn padà. Ó ní òun padà sínú PDP níbi tí òun ti wá tẹ́lẹ̀. Dino Melaye kò wá déédéé lọ bẹ́ẹ̀ o. Níṣe ló ṣe odidi fídíò tó sì ń kọrin orin tí àwọn ọmọléèwé máa ń kọ, ló ń pariwo, "Oh my oh, when shall I see my home? When shall I see my PDP? I will never forget my home." Bẹ́ẹ̀ ló tún ń kọrin tàwọn ọmọ ìgbàlódé, àwọn Gen Z, èyí tí wọ́n ń kọ.
Ó ń kọrin náà fún àwọn APC ni o pé bye bye to rédèrèdè, bye bye to játijàti, bye bye to APC, bye bye to játijàti. Àwọn ohun tí Dino kéde èrè tó fi padà sínú PDP, tó sì sọ pé ilé òun nìyẹn, ilé tí òun bá àwọn èèyàn kọ́ ni, òun ò sì lè fi ilé náà sílẹ̀ láyéláyé mọ́. Ní ọdún 2019 yìí nìyẹn o. Òun sì ní adarí ètò ìkéde fún Àtíkù lásìkò tí òun ń du ipò ààrẹ ní 2023. Pẹ̀lú gbogbo eléyìí, kò sẹ́ni tó tún rò pé Dino Melaye yóò tún kúrò nínú PDP, àfi bó ṣe yí padà bìrí báyìí tó sì ní òun ti di ọmọ ADC, pé kò sí rere kan tó lè ti inú PDP jáde. Ìgbà tó sì wọ inú ADC yìí ló tún bẹ̀rẹ̀ sí kéde fún gbogbo ayé pé ẹgbẹ́ náà làwọn yóò fi lé Tinubu lọ, nítorí àwọn APC ti fi gbogbo ohun tí wọ́n ní ra PDP, gbogbo àwọn èèyàn inú ẹ̀ sì ti dẹrú àwọn tó ń ṣèjọba. Bẹ́ẹ̀ bí a bá ti yọwọ́ pé ọ̀rọ̀ Dino lè má ṣe é tẹ̀lé nígbà míì, èyí tó sọ yìí pé àwọn APC ti ra PDP, àfàìmọ̀ kó má jẹ́ àwọn ohun tó rí ló fi ń sọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn sànmọ̀rí sànmọ̀rí tí wọ́n wà nínú PDP tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti rọ́ sínú APC báyìí. Àwọn tí wọn ò sì tí ì wọ inú ẹgbẹ́ náà nínú àwọn tí wọ́n lórúkọ nídìí òṣèlú yìí, ohun tí wọ́n ń sọ ni pé APC làwọn yóò ṣiṣẹ́ fún lásìkò ìbò. Ọ̀kan pàtàkì nínú wọn sì ni Ayọ̀délé Fáyọ̀ṣe, òun àti ọ̀rẹ́ ẹ̀ ní o, Nyesom Wike. Ní gbogbo ibi tí Fáyọ̀ṣe bá ti dúró ló ti ń pa á láriwo báyìí pé lóòótọ́ o, ọmọ PDP lòun o, àmọ́ kò sí bí òun yóò ti ṣiṣẹ́ fún ẹlòmíín lásìkò ìbò ààrẹ tó ń bọ̀. Tinubu aṣáájú ẹgbẹ́ APC ló ń bá lọ o. Láìpẹ́ yìí lọkùnrin náà lọ síbi ìpàdé kan tí àwọn àgbà òṣèlú ìpínlẹ̀ Èkìtì ṣe lórí ọ̀rọ̀ gómìnà ibẹ̀ Bíọ́dún Oyèbánjí, tí Fáyọ̀ṣe dé fìlà PDP láàrin àwọn tí wọ́n wọṣọ tí wọ́n sì dé fìlà APC. Èyí ni pé Fáyọ̀ṣe ń ṣe PDP, ṣùgbọ́n kò fẹ́ kí ẹnikẹ́ni tí ẹgbẹ́ wọn bá fà kalẹ̀ láti du ipò gómìnà ìpínlẹ̀ ọ̀hún wọlé. Bẹ́ẹ̀ ó lọ́mọ ẹgbẹ́ òṣèlú PDP lòun. Fáyọ̀ṣe ń fi ara ẹ̀ hàn bí ọmọ ẹgbẹ́ tí kò fẹ́ rere fún ẹgbẹ́ òṣèlú ẹ̀. Bí èèyàn bá sì ti ní irú ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀, kó má wulẹ̀ wá alátakò kiri mọ́ o. Òun nìkan kọ́ ló sì wà nídìí irú èyí. Ohun tí Nyesom Wike náà ń ṣe nìyẹn. Òun náà wà nínú PDP bó ti ń wí ní gbogbo ìgbà. Àmọ́ ariwo tó ń pa pàǹpa ni pé kò sí ẹni tó lè bá òun sọ o. Tinubu ọ̀gá àwọn APC lòun yóò ṣiṣẹ́ fún lásìkò ìdìbò ààrẹ. Ọ̀rọ̀ tòun tiẹ̀ lè, nítorí ó ti sọ ní gbangba pé ẹgbẹ́ PDP kò lẹ́ni tí wọ́n lè fà kalẹ̀ láti wá du ipò ààrẹ ní 2027, pé ẹnikẹ́ni tó bá jáde láti inú ẹgbẹ́ náà pé òun fẹ́ du ipò ààrẹ, ó kàn fẹ́ fi àkókò àti owó ẹ̀ ṣòfò ni. Ìyanu tó wà nínú eléyìí ni pé báwo ni irú ẹni tó lágbára nínú PDP tó ti fẹ́ du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ náà yóò ṣe jókòó sínú APC, bóyá nítorí ìgbádùn tó ń jẹ lọ́wọ́ báyìí tí yóò sì máa ba ẹgbẹ́ òṣèlú tirẹ̀ gan, ìyẹn PDP jẹ́, tí yóò sì máa ṣiṣẹ́ láti rí i pé ẹgbẹ́ náà kò bọ́ nínú ìṣòro. Wike kò fi bò rárá pé òun ò ní jẹ́ kí ẹgbẹ́ PDP ṣiṣẹ́. Ìbá sì ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC tipẹ́ o, bí kò jẹ́ wọ́n fi í síbẹ̀ kó lè túbọ̀ máa ba ẹgbẹ́ náà jẹ́ sí i ni, torí ìgbàkigbà ló lè gbé ẹgbẹ́ náà lọ sílé ẹjọ́ bí ó bá ti ní wọ́n ṣe kinní kan tí òun kò fara mọ́. Èyí fi hàn gbangba pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú PDP tí wọ́n ń rí nǹkan jẹ tàbí tí wọ́n ń wá ohun tí wọ́n yóò pọ́n lá lọ́dọ̀ àwọn APC ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti ba ẹgbẹ́ tiwọn jẹ́. Ohun tí èèyàn kò ṣe lè sọ pé Dino fi eléyìí purọ́ nìyí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ fi hàn pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń pàṣẹ PDP tí wọ́n jẹ́ aṣáájú PDP, àmọ́ tó jẹ́ APC ni wọ́n ń ṣiṣẹ́ fún. APC sì ti rà wọ́n tán lóòótọ́, ó rà wọ́n tọkàntara ni. Ohun tí Dino sì sọ rèé, ó ní ohun tó jẹ́ kí òun kúrò nínú ẹgbẹ́ náà nìyẹn o, nítorí òun ti mọ̀ pé pẹ̀lú ẹsẹ̀ méjèèjì tí APC ti kó wọ inú PDP báyìí, tó sì jẹ́ Tinubu ni wọ́n ń ṣiṣẹ́ fún, kò sí bí ẹgbẹ́ náà ṣe lè lu àlùyọ. Àmọ́ ọ̀rọ̀ Dino Melaye kò yàtọ̀ sí ẹni tí wọ́n ní àwọn àjẹ́ńdà mú ẹ̀ ní Kogi tó wá sọ fáwọn èèyàn pé ajá máa ń yọ òun lẹ́nu ní Kogi yìí o, Èkìtì lòun ń sá lọ báyìí. Ṣé ẹnìkan ti sọ fún un pé kò sí àwọn àjẹ́ lẹ́kìtì ni? Ṣebí ẹgbẹ́ ADC náà ni wọ́n ròyìn pé wàhálà oríṣiríṣi ló ń bá wọn yìí, tí Àtíkù fúnra ẹ̀ sì ti pariwo pé Tinubu ló wà nídìí ìṣòro àwọn.
Alága ADC fúnra ẹ̀, David Mark, ní òun kò fọkàn tán APC nítorí kò sí aburú tí kò lè tọwọ́ wọn jáde. Ìdí tí àwọn sì gbọ́dọ̀ ṣe múra gidi sí ADC tàwọn nìyẹn. Bó bá wá jẹ́ lóòótọ́ ní APC ti ra PDP àti àwọn aṣáájú wọn pa, ṣé nǹkan kò ní í lè fẹ́gbẹ́ náà láti fa ẹni tí yóò du ipò ààrẹ kalẹ̀ báyìí? Ta ni yóò wá gba àwọn ará bíi lọ́wọ́ APC o? Ọláìwọlá Alága ló yẹ ọ̀rọ̀ Dino Melaye pẹ̀lú àwọn ADC àti PDP àti APC yìí wò fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ẹ kú afẹ́rẹ́ yìí o.